TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ ní gbogbo tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ òdùnbí àjírẹ́bí, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Lẹ́ni ọjọ́ àánú, àánú yóò fi ilé gbogbo wa ṣe bùgbé. Láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọpọ̀ ìjọ rẹ̀, jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní fún yín ní àwọn kókó orí ìròyìn yẹn gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Tàná oníjọ tèní, tèní oníjọ tàná, torí àtúntò kó àwọn ìròyìn yẹn dé bìbà fún yín láti máa mú wọn wá sí etí ìgbọ́ yín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ọdún ni mí, omi kì í ṣe àìmọ̀fólókò, ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tì í tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ní àárọ̀ òní, òkèlè àkọ́bù mi tó jẹ́ kókó tí mo kọ́kọ́ fẹ́ mú wá sí etí ìgbọ̀n yín, òun náà ló máa dá lórí ọ̀rọ̀ kan èyí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ lásìkò tó gba àlejò ẹnìkan gbòógì láti orílẹ̀-èdè Denmark. Kí ni wọ́n jọ sọ ní àná? Ẹ ó láǹfààní láti gbọ́ èsì yẹn gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú. Ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín pé wọ́n mà ti fún Nyesom Wike ní ọjọ́ 7 láti gbé ìgbésẹ̀ kan ní olúlu ilẹ̀ wa Àbújá. Àwọn wo ló fún ní ọjọ́ 7? Ìgbésẹ̀ wo ló ní kó gbé láàrin ọjọ́ 7? Ẹ láǹfààní láti gbọ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú. Ẹ wá gbọ́ eléyìí o, wọ́n ti sọ dímọ̀ fún El-Rufai láti iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà wípé ó fẹ́ máa tún ìtàn kan láì ní àwọn ojúlówó ọ̀rọ̀ tó lè fi gbé nídìí. Ẹ wò ó, ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, lórí ìṣẹ̀lẹ̀ ìkọlù tó wáyé ní ìpínlẹ̀ Benue, Plateau, iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ dímọ̀ pé àwọn ti rọ́wọ́ tó àwọn afurasí púpọ̀ o, àwọn yóò ṣe gbé ìgbésẹ̀ tó kàn lórí ọ̀rọ̀ àwọn ènìyàn yìí. Kí ló dé tí wọ́n ṣe sọ eléyìí síta lásìkò yìí? Ẹ láǹfààní láti gbọ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú. Eléyìí ni ó ní ṣe pẹ̀lú ìbáṣepọ̀ láàrin ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà àti ìjọba ìpínlẹ̀ Èkó. Wọ́n mà ti fi ọwọ́ sowọ́pọ̀ láti rí i pé wọ́n jẹ́ kí àwọn ibì kan jẹ́ àyíká tó rẹwà fún àwọn tani. Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú. Ẹ wá gbọ́ eléyìí o. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn èèyàn kan ní ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà wọ́n ti tako ìgbésẹ̀ jíjẹ ẹran jẹ ní ìta gbangba o tí ìjọba fẹ́ gbé fún wọn ní tipátipá. Ẹ láǹfààní láti gbọ́ ohun tí àwọn aráàlú yìí ṣe àlàyé rẹ̀ láti sọ pé láíláí kò lè work lápá ọ̀dọ̀ ti àwọn. Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀. Ọ̀rọ̀ ti dé ìpínlẹ̀ Ọ̀yọ́ o lórí gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé. Wọ́n ti ń bu ẹnu àtẹ́lu gómìnà o wípé kí ló dé o fẹ́ fi owó adúrú owó yìí o fẹ́ fi tún ilé ìgbé tí àwọn gómìnà gómìnà o fẹ́ tún ṣe, owó yìí ó ti pọ̀ jù o. Àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ yìí. Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́n ti Sọ pé kí àwa Yorùbá ká máa gbé pọ̀ pẹ̀lú àwọn Fúlàní àti àwọn ẹ̀yà mìíràn lórílẹ̀‐èdè Nàìjíríà. Kí ni ó bí ọ̀rọ̀ yìí wá tí wọ́n fi ní ká jọ máa gbé pọ̀? Ṣó lè wọ́ọ̀kì ṣá? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Bákan náà, ẹ jẹ́ n sọ di mímọ̀ wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lórí ọ̀rọ̀ ètò ààbò náà ní o, àwọn ènìyàn òjíṣẹ́ Ọlọ́run ni wọ́n ti gba ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lámọ̀ràn wípé ẹ lọ fún ìrànlọ́wọ́, ẹ pè fún ìrànlọ́wọ́ tẹ bá rí i pé ó ti fẹ́ kún yín lọ́wọ́, ẹ pè fún ìrànlọ́wọ́ o. Àwọn òjíṣẹ́ Ọlọ́run wo ló sọ eléyìí? Ẹ ò láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú. Bello Turji ó tún ṣe bẹ́bẹ́ tó kọjá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o, ó tún patú ọwọ́ rẹ̀ o, ó tún ṣe nǹkan fún àwọn ènìyàn ní ìpínlẹ̀ Zamfara. Kí ló ṣe fún wọn? Àwọn wo ló fara kó? Ẹ láǹfààní láti gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Lórí ọ̀rọ̀ Nnamdi Kanu tó sì ń jà rìnrìn nílẹ̀, ẹgbẹ́ kan mà ti fi ohùn léde. Wọ́n ní ẹ fi Nnamdi Kanu sílẹ̀, bẹ́ẹ̀ ṣe ń da jókòó sójú kan yìí. Wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn. Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí orí pápá kí n lọ fún yín ní ìròyìn eré ìdárayá. Tí ń bá wá dé kí wá tẹnubọ ìròyìn yẹn lẹ́kùnrẹ́rẹ́. Ẹ kú ìkàlẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbi láti máa tẹ̀síwájú nípa ti ìròyìn eré ìdárayá tí wọ́n ti bá wá sóde ní àárọ̀ òní. Tàná oníjọ tèní, tèní oníjọ tàná, torí àtúntò kó wọn dé bíbà fún yín ní àárọ̀ òní. Ó dá, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ wípé ìròyìn ayọ̀ ni o, wípé ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons ti orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti ṣe bẹ́ẹ̀ o, wọ́n ti gúnlẹ̀ láyọ̀ àti àlàáfíà sí orílẹ̀-èdè Morocco ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí wọ́n yóò máa gbá lónìí kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè ti Ghana, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ ní àárọ̀ òní. Ẹ má gbàgbé wípé àwọn kan wà nílẹ̀ lásìkò yìí tó dàbí ìgbáradì fún àwọn nǹkan kan tó ní ṣe pẹ̀lú eré ìdárayá tó fẹ́ wáyé ní orílẹ̀-èdè Morocco ni wọ́n ti wá sọ ọ́ di mọ̀ pé lónìí o, ní ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà obìnrin Super Falcons ni wọ́n yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Ghana níbi tí wọ́n yóò máa fi eléyìí ṣe ìgbáradì fún ti ìdíje AFCON, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé àwọn agbábọ́ọ̀lù bíi Asisat Oshoala, Michelle Alozie, Deborah Abiodun ni wọ́n ti balẹ̀ sí ìlú Casablanca ní ọjọ́ Ìṣẹ́gun níbi tí wọ́n ti darapọ̀ mọ́ àwọn akẹgbẹ́ wọn. Gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀ wípé láìpẹ́ láì jìnnà ní ìdíje náà yóò gbìnàyà, ìdíje ti àwọn obìnrin ní ilẹ̀ adúláwọ̀ ni yóò gbìnàyà. Ẹ má gbàgbé ní pé ọjọ́ Ajé ní ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà ti gbá àmì ayò 0-0 pẹ̀lú orílẹ̀-èdè Portugal níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n fi ń gbáradì. Bákan náà, ẹ má gbàgbé wípé lẹ́yìn tí a bá kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Ghana tán lónìí, a tẹ̀síwájú láti lọ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Tunisia, Botswana àti Algeria nínú ìsọ̀rí kejì tí wọ́n fi wá sí. Bákan náà, ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà yóò máa kọ́kọ́ bẹ̀rẹ̀ ìfẹsẹ̀wọnsẹ̀ wọn kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Tunisia ní ọjọ́ 6 oṣù keje ọdún tí a wà yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons ti orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ń gbá bọ́ọ̀lù jẹun lórílẹ̀-èdè France. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé Moses Simon ni ó ti dágbére fún àwọn akẹgbẹ́ rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Nice, gẹ́gẹ́ bó ti ṣe sọ di mọ̀ fún wọn wípé òun ti ń lọ o, ó dènà ikọ̀ agbábọ́ọ̀lù Paris FC, gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ fún wọn pé òun ti lo ọdún 6 pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù yìí, àsìkò ti tó láti lọ ṣe bẹ́ẹ̀ tún lọ tọ́ ibòmí wò, gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Ọ̀rọ̀ ìdágbére yìí òun ló fi sí ojú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ rẹ̀, ìyẹn Twitter X, ni ó fi dágbére fún gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ àti àwọn akẹgbẹ́ rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Nice wípé ẹ ṣé púpọ̀ wo fún ààyè tẹ́ fún mi láti rí dáwùlà mi lò, gẹ́gẹ́ bí Simon ṣe sọ di mímọ̀ nínú.
Nínú ọ̀rọ̀ náà, ẹ má gbàgbé ní pé ní sáà tí ó kọjá, ó láǹfààní láti gbá góòlù 8 wọlé, ìrànlọ́wọ́ 10 níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 32. Èyí ni òun náà fi ọba lé àṣeyọrí rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù ti Nantes. Ní báyìí, Samuel Simon ó ti kúrò níbẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú. Ó di ọ̀dọ̀ ẹni tí ń ṣe Tóbi Amúsàn, eléré sísá ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wá gbọ́ o, ǹjẹ́ jẹ́ mọ̀ pé Tóbi Amúsàn ó tún ṣe bẹ́ẹ̀, ó ṣe dáadáa ní àná òde yìí láti sọ ọ́ di mímọ̀ pé òun ń gbáradì o gẹ́gẹ́ bí òun ṣe fẹ́ lọ kópa níbi ìdíje eré sísá kan èyí tí yóò wáyé nínú ọdún tí a wà yìí. Ní àná òde yìí ni ó jẹ́ ìrọ̀rùn fún ẹni tí ń ṣe eléré sísá Tóbi Amúsàn nígbà tó tún jáwé olúborí níbi ìdíje eré sísá kan tí wọ́n pè ní Golden Spike gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé ní Ostrava ní àná òde yìí. Ẹni tí ń ṣe eléré sísá ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà ló dàbí ẹ̀dùn rọ̀ bí òwe. Ẹ má gbàgbé wípé ó ti ṣe dáadáa o níbi eré sísá kan tí ó wáyé ní ìlú Paris tí a pè ní Diamond League ní òpin ọ̀sẹ̀ tí ó kọjá, bó tilẹ̀ jẹ́ pé ipò kejì ló mú níbi eré náà, ṣùgbọ́n lásìkò yìí Tóbi Amúsàn ó jáwé olúborí tán ni o lásìkò yìí níbi eré sísá tí ó wáyé ní àná. Wọ́n sì ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé eléyìí ó dájú wípé Tóbi Amúsàn yóò ṣe dáadáa níbi ìdíje eré sísá èyí tí yóò máa wáyé nínú ọdún tí a wà yìí. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú. Ẹ wá gbọ́ o, Luka Modric, agbábọ́ọ̀lù nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid tó ti ṣetán láti fi inú ikọ̀ agbábọ́ọ̀lù náà sílẹ̀, ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé inú ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan lórílẹ̀‐èdè Italy ní ẹni tí ń ṣe Luka Modric ni yóò máa lọ, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ ní àárọ̀ òní. Wọ́n ní lẹ́yìn ìdíje tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́, ìyẹn FIFA Club World Cup, ní ẹni tí ń ṣe Luka Modric yóò fi inú ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan sílẹ̀ láti sọ dímọ̀ pé ibi lolúwa rán òun lọ́wọ́ dé, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ọ̀rọ̀ náà léde ní àsìkò yìí. Ẹ má gbàgbé ní pé Luka Modric yìí ló jẹ́ ọ̀kan gbòógì agbábọ́ọ̀lù nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid kó tó di wípé ó fi àdàgbà ètò rọ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid náà ló ti gba àmì ẹ̀yẹ ti ọdún 2018 tá bá sọ̀rọ̀ nípa àmì ẹ̀yẹ Ballon d'Or. Ó sì ti gba oríṣiríṣi ife ẹ̀yẹ fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid kó tó sọ wípé òun ti ṣe bẹ́ẹ̀, òun ti fẹ́ máa lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní àárọ̀ òní nípa ti Luka Modric. Ẹ jẹ́ kí n lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Kí ló ń ṣẹlẹ̀ ní ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea? Wọ́n ti fòfin dé o, wọ́n ní kò gbọ́dọ̀ fi ẹsẹ̀ kan bọ́ọ̀lù níbi ìfẹsẹ̀wọnsẹ̀ méjì ọ̀tọ̀ọ̀tọ̀. Àjọ FIFA ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ṣe rí Nicolas Jackson yẹn, òun ni yóò máa jìyà ẹ̀ṣẹ̀ rẹ̀ látàrí pé ó gba káàdì pupa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tó wáyé kẹ́yìn. Wọ́n ti wá sọ dímọ̀ pé ìfẹsẹ̀wọnsẹ̀ méjì ní agbábọ́ọ̀lù yìí kò ní láǹfààní láti máa kópa níbẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ tí àjọ FIFA tí wọ́n gbé jáde láti ọ̀dọ̀ ìgbìmọ̀ tí ń rí sí ìbáwí. Wọ́n ti sọ di mímọ̀ pé ṣẹ́rí Nicolas Jackson, ìwà tó wù lọ́jọ́ náà ó kù díẹ̀ káàtó, àwọn ò sì ní fi àyè gba irúfẹ́ nǹkan wọ̀nyí láti máa ṣẹlẹ̀ lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Bó tilẹ̀ jẹ́ wípé àwọn èèyàn rẹ̀ gbìyànjú láti rawọ́ ẹ̀bẹ̀ wípé kí wọ́n máa fún ní ìjìyà ẹ̀ṣẹ̀, ṣùgbọ́n irọ́ o, ìtọ́ tó bá ti balẹ̀ kò tó padà lọ sí ẹnu. Bákan náà, Nicolas Jackson ló bọ́ sójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́, ó ṣe bẹ́ẹ̀, ó tọrọ àforíjì lọ́wọ́ àwọn ènìyàn rẹ̀, àwọn olólùfẹ́ rẹ̀ wípé kí wọ́n má bínú, ṣùgbọ́n gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ó ti yọrí sí ìjìyà ẹ̀ṣẹ̀. Wọ́n ti ní kò ní fi ẹsẹ̀ kan bọ́ọ̀lù fún ìfẹsẹ̀wọnsẹ̀ méjì gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀. Ó dá, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀ kí n lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù kan tí wọ́n sọ di mímọ̀ pé àwọn náà ti pèrègèdè sí ìpele tó kàn níbi ìdíje FIFA Club World Cup, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe darapọ̀ mọ́ àwọn ikọ̀ agbábọ́ọ̀lù kan tí wọ́n wá láti ìpínlẹ̀, tí wọ́n wá láti orílẹ̀-èdè kọ̀ọ̀kan lórílẹ̀-èdè àgbáńláyé. Round of 16, ìpele ikọ̀ ẹlẹ́ni 16 ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé wọ́n ti di ikọ̀ agbábọ́ọ̀lù 10 báyìí tí wọ́n ti darapọ̀ mọ́ wọn ní ìpele round of 16, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé Benfica tó na ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich lánàá pẹ̀lú àmì ayò 1-0 Ni àwọn náà ti pèrègede sí ìpele tí ó kàn. Bákan náà, ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, lẹ́yìn tí wọ́n fi ìyà jẹ ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n kojú ní àná pẹ̀lú àmì ayò 3-0, àwọn náà ti gba àyè sílẹ̀ níbi ìdíje FIFA Club World Cup èyí tí ó lọ lọ́wọ́lọ́wọ́. Tí ẹ kò bá gbàgbé nípa àwọn ikọ̀ agbábọ́ọ̀lù bíi Inter Miami, Palmeiras, PSG, Bayern Munich, Flamengo, Botafogo, Juventus àti Manchester City ni wọ́n ti perégedé tẹ́lẹ̀tẹ́lẹ̀ sí ìpele tó kàn tá a bá sọ̀rọ̀ nípa ti ìdíje FIFA Club World Cup gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé ní báyìí. Chelsea àti Benfica wọ́n ti darapọ̀ mọ́ wa ni wọ́n ti darapọ̀ mọ́ wọn gẹ́gẹ́ bí àtìkòwé rẹ̀. Ẹ wo ní ọ̀ṣun lọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá wa jẹ́ láàárọ̀ òní, a dúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wo ní bàjẹ́. Ìròyìn sì kú, ìròyìn eré ìdárayá la mú wá sí etí ìgbọ̀nyín. Ẹ jẹ́ ká lọ síbi tá a ti máa túṣu désàlẹ̀ kòkò àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan. Etí yín kò gbọdọ̀ dí sí àwọn ìròyìn tá a kó dé fún yín ní àárọ̀ òní. Mò ń lọ, mò ń bọ̀, ẹ kú ìkàlẹ̀.
Ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákòkò o. Bí ọ̀kìn bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +234 7038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Níbí la ó ti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí àtìkò rẹ̀. Etí tó gbọ́ àlọ́ ó di dandan kó gbọ́ àbọ̀. Tá a bá sọ̀rọ̀ nípa àwọn kókó tá a ti fún yín ṣáájú, láì dènà pẹ̀lú, láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ jẹ́ kí n kọ́ sọ di mímọ̀ fún yín pé ìròyìn àkọ́bùn mi tí ò gbọ́dọ̀ ráwọn ọbẹ̀ òun ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan èyí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ lásìkò tí wọ́n gba àlejò ọmọọba obìnrin, ọba obìnrin ti orílẹ̀-èdè Denmark gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wáyé ní àná òde yìí. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti tẹnu mọ́ ọ̀rọ̀ wípé ó ṣe pàtàkì o láti fẹ́ agbègbè wa, láti fẹ́ dáadáa tá a bá ń sọ̀rọ̀ nípa ètò ọrọ̀ ajé, ohun ọ̀sìn àti àwọn nǹkan mìíràn tó ní ṣe pẹ̀lú àwọn ohun ọ̀sìn lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti sọ dímọ̀ pé ṣe rí pé orílẹ̀‐èdè Nàìjíríà à ń gbèrò sí i nípa ti bí a ṣe ń pọ̀ sí ní orílẹ̀‐èdè Nàìjíríà, a sì rí pé gbogbo àwọn ẹ̀ka wọn yìí ni ó ṣe pàtàkì nípa ti ìpèsè iṣẹ́ àti ìdàgbàsókè àwọn agbègbè tó fi mọ́ ètò ààbò oúnjẹ. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló sọ gbogbo eléyìí ní ọjọ́ Ìṣẹ́gun àná ní ìlú Àbújá lásìkò tí wọ́n gba àlejò ọba obìnrin Mary Elizabeth láti orílẹ̀-èdè Denmark. Níbẹ̀ ni wọ́n ti jọ jókòó sọ̀rọ̀ pọ̀ gẹ́gẹ́ bí wọ́n ti wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní ìgbà àkọ́kọ́ rèé tí arábìnrin yìí yóò máa wá sí orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ti sọ di mímọ̀ láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe agbẹnusọ rẹ̀ Báyọ̀ Ọ̀nànúgà. Níbi ìpàdé náà ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti yànnàná wípé orílẹ̀-èdè Nàìjíríà àwa ti ṣetán o, tí ẹ̀yin bá ti ṣetán láti bá wa fi ọwọ́ sowọ́pọ̀ nípa ti àwọn nǹkan tí yóò mú ìdàgbàsókè bá orílẹ̀-èdè Nàìjíríà, ètò ìlera, ètò ọ̀gbìn, ètò ohun ọ̀sìn, ètò ọrọ̀ ajé àti àwọn nǹkan mìíràn tí yóò mú ìdàgbàsókè bá ètò ọ̀gbìn àti àwọn nǹkan mìíràn gẹ́gẹ́ bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ti sọ di mímọ̀. Bákan náà, ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti tọ́ka sí èyí tí ń ṣe làásìgbò láàrin àwọn àgbẹ̀ àti darandaran lórílẹ̀‐èdè Nàìjíríà wípé ẹ wo eléyìí tó bá jẹ́ òun ló ń kan yín lóminú, ètò ààbò wà fún gbogbo àwọn nǹkan wọ̀nyí. Ó jẹ́ ọ̀kan ìṣòro tí à ń kojú, ṣùgbọ́n ìfọ̀kànbalẹ̀ wà pé gbogbo àwọn nǹkan wọ̀nyí láàyè padà fún àǹfààní ọ̀tun lẹ́ka ti ètò ọrọ̀ ajé àti ìbádòwòpọ̀ nípa ti ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ àti àwọn nǹkan ọ̀làjú ní orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn ní pé a ti ṣetán o, tẹ́yìn náà bá ti ṣetán láti darapọ̀ mọ́ wa nípa ti ètò ọrọ̀ ajé ní orílẹ̀-èdè Nàìjíríà. Ọmọọba obìnrin ti orílẹ̀-èdè Denmark òun ni wọ́n sọ eléyìí fún ní Àná nígbà tí yóò ṣàbẹ̀wò wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ lọ sínú ìwé ìròyìn Punch, Vanguard, Punch àti The Nation, gbogbo wọn gbé gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú. Eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìdúnkokò. Wọ́n ti dúnkokò mọ́ ẹni tí ń ṣe alákòóso fún olúùlú lẹ́wà Àbújá, ìyẹn Nyesom Wike. Wọ́n ti sọ di mímọ̀ fún un wípé àwọn fún ní ọjọ́ 7 láti lọ sí gbogbo àwọn ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ tó wà ní ìlú Àbújá. Wọ́n ní ìgbìmọ̀ kan tí ó jẹ́ ti àwọn akẹ́kọ̀ọ́ ní olúùlú lẹ́wà Àbújá ni wọ́n ti sọ dímọ̀ pé tí ẹni tí ń ṣe Nyesom Wike tó bá kùnà láti ṣe ohun tí àwọn sọ fún yìí, ìwọ́de alágbára tí yóò dẹnu gbogbo nǹkan sílẹ̀ ní olúùlú lẹ́wà Àbújá ni yóò máa wáyé o. Wọ́n pagi ìkìlọ̀ yìí látàrí bí wọ́n ṣe ti gbogbo àwọn ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ ti ìjọba ní olúùlú lẹ́wà Àbújá fún oṣù 2 látàrí ọ̀rọ̀ kan tó ṣe bí ọ̀rọ̀ láàrin ìṣèjọba olúùlú lẹ́wà Àbújá àti àwọn aláṣẹ lẹ́ka ti ètò ọ̀rọ̀ ẹ̀kọ́. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ lọ́jọ́ Ìṣẹ́gun láti ẹnu ẹni tí ń ṣe ààrẹ ẹgbẹ́ náà, Olúṣọlá Ọládọjà, òun ni ó sọ di mímọ̀ pé ẹ wo, a ní fi àyè gba eléyìí láti máa dabarú ètò ẹ̀kọ́ àwọn èèyàn wọ̀nyí ní olúùlú lẹ́wà Àbújá. Ó kan àwọn lóminú fún oṣù 2, ẹ̀dẹ̀ tí ilẹ̀kùn ilé ẹ̀kọ́. Báwo lè ṣe fẹ́ jẹ́ kí ọjọ́ ọ̀la àwọn ènìyàn, àwọn ọmọ yìí kí ó rí nígbà tẹ́ bá ti fi àti ìbẹ̀rẹ̀ yìí ṣe nǹkan báyìí fún wọn? Eléyìí ló jẹ́ kí àwọn akẹ́kọ̀ọ́ yìí bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sọ̀rọ̀ sókè wípé ẹ wo, a fún yín ní ọjọ́ 7, àti fi àròkọ lẹ́tà àti fi ránṣẹ́ sí ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ wípé kó dá sí ọ̀rọ̀ náà ní kíákíá, ṣùgbọ́n àwọn kò tí gbọ́ èsì tó ní ìtumọ̀ láti apá abẹ̀yẹn ni àwọn tó fi fi ọ̀rọ̀ ìkìlọ̀ yìí léde wípé ọjọ́ 7 na fún ìwọ Nyesom Wike kó o fi ṣí gbogbo àwọn ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ èyí tí ó ti tì pa látàrí àwọn kan tó ń lọ lápá abẹ̀yẹn. Inú ìwé ìròyìn Punch òun ni mo ti rí ní àárọ̀ òní. Ọ̀dà ẹ jẹ́ kí n tẹ̀síwájú níbi tí ọ̀rọ̀ dé dúró báyìí. Eléyìí ni wọ́n fi ń dá El-Rufai lóhùn, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Kaduna, Nasiru El-Rufai, látàrí ọ̀rọ̀ kan èyí tí ó fi ṣe ìkọlù sí ẹni tí ń ṣe ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Iléeṣẹ́ ààrẹ ni wọ́n ti wá dá lóhùn láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe olùdámọ̀ràn àgbà sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ìkànsí ara ẹni, Daniel Bwala. Òun ni ti sọ dímọ̀ pé ìwọ El-Rufai, ò dẹ̀ ṣọ́ra rẹ, máa dá ohun tí o mọ̀ wípé ò lè parí, má dá sílẹ̀ lásìkò yìí. Àwọn ìtàn tó ń kọ yìí má máa kọ́ láì ní àwọn ẹ̀rí tó jẹ́ ojúlówó nílẹ̀ tó fi lè gbé lẹ́yìn. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń sọ eléyìí fún ẹni tí ń ṣe El-Rufai, Bwala sọ di mọ̀ wípé ẹni tí ń ṣe El-Rufai yìí tí ó jẹ́ ọ̀kan lára àwọn èèyàn gbòógì tí wọ́n lọ dá ẹgbẹ́ òṣèlú kan sílẹ̀ wípé àwọn fẹ́ yọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu kúrò nípò tó bá fi máa di ọdún 2027. Gẹ́gẹ́ bí Bwala ti ṣe fi sí ojú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀ ni ó ti sọ di mímọ̀ wípé ṣe rí gbogbo ẹgbẹ́ tẹ̀ ń ṣe yẹn, ó ti kú kó tó dé ọ̀dọ̀ wa, ó ti kú pẹ́ tó ṣe ìdásílẹ̀ rẹ̀ wípé gbogbo nǹkan wọ̀nyí kò lè ṣiṣẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan èyí tí ó wáyé ní iléeṣẹ́ amóhùnmáwòrán. Níbẹ̀ ni ẹni tí ń ṣe gómìnà tẹ́lẹ̀ rí, ìyẹn El-Rufai, ti sọ di mímọ̀ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò lè padà sí ipò aláṣẹ o ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò ó, ìdí tó fẹ́ fi padà yìí ó pọ̀ púpọ̀ púpọ̀, nítorí pé àwọn èèyàn ti nọ́ọ̀tì, àwọn àríwá àti àwọn èèyàn gúúsù ìlà oòrùn wọ́n ti ṣe tán o láti sọ di mímọ̀ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò ní wọlé. Eléyìí ló ta sí etí ìgbọ́ àwọn tí ń bá ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣiṣẹ́ ní ilé iṣẹ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu fi wá dá lóhùn wípé sórí gbogbo nǹkan tó ń sọ yẹn, o kò fẹ́ máa tún ìtàn tí ò ní ìtumọ̀, o fẹ́ máa tún kọ, ò tó wá ní ẹ̀rí ẹ̀ àrídájú, ṣe gbogbo ẹ̀ máa lè ṣiṣẹ́ fún ọ báyìí. Ẹ wò, wọ́n sọ̀rọ̀ sí ẹni tí ń ṣe El-Rufai o látàrí ọ̀rọ̀ kan èyí tó fi ṣe ìkọlù sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú. Eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan èyí tí ó dá lórí bí ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà, Káyọ̀dé Ẹgbẹ́tókun. Ọ̀rọ̀ kan ní Káyọ̀dé Ẹgbẹ́tókun mà ti sọ lásìkò yìí ní pé ẹ wò ó, Ọlọ́run ti ń fún àwọn ṣe, àwọn sì ti ń rí ọwọ́ tó àwọn ènìyàn tí wọ́n ṣiṣẹ́ láabi tí ó wáyé ní ìpínlẹ̀ Benue. Tá bá sọ̀rọ̀ nípa ìkọlù tí àwọn èèyàn wọ̀nyí tí wọ́n ṣe sí àwọn ará ìlú níbi tí ọ̀rọ̀ wá dé dúró yìí, ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti sọ dímọ̀ lọ́jọ́ Ìṣẹ́gun pé ó kéré tán o, ènìyàn 53 afurasí, 53 suspects ní àwọn ti rí ọwọ́ tó wípé wọ́n ní nǹkan ṣe pẹ̀lú ìwà ìkọlù èyí tí ó wáyé ní ìpínlẹ̀ Benue àti ní ìpínlẹ̀ Plateau. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní gbogbo àwọn nǹkan tí ó ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà làwọn ti ń gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n lé lórí. Ó sọ di mímọ̀ fún àwọn oníròyìn ní ìlú Àbújá lánàá nígbà tí ó ṣe àpèjúwe ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní June 13 ní ọdún tí a wà yìí, oṣù tí a wà yìí, gẹ́gẹ́ bí èyí tó bá àwọn lọ́kàn jẹ́ púpọ̀. Wọ́n wá sọ di mímọ̀ wípé níbi tọ́rọ̀ dédò yìí ní ìlú Yẹlẹwàtè ní gangan Yẹlẹwàtà, àwọn ti ṣe kíni, àwọn ti rí ọwọ́ tó àwọn ènìyàn tí iye wọn jẹ́ 26, 26 ni àwọn ti rí ọwọ́ tó. Tàbá wọn sọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ èyí tó tún wáyé ní ìpínlẹ̀ Plateau, àwọn ti rí ọwọ́ tó ènìyàn 22, 22 suspect. Wọ́n ní ní ìpínlẹ̀ Benue àwọn ti rí oríṣiríṣi àwọn èèyàn kó pẹ̀lú èyí tí àwọn ti rí kó tẹ́lẹ̀tẹ́lẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ tí wọ́n fi léde, Ẹgbẹ́tókun sọ di mímọ̀ pé gbogbo àwọn nǹkan wọ̀nyí àtìgbà tó ti ṣẹlẹ̀ ni àwa náà ti ń fimú fílẹ̀ láti rí pé àwọn tó ṣiṣẹ́ láabi yìí wọn ò ní ṣe kí ni, wọn ò ní lọ lásán, wọ́n gbọ́dọ̀ fi mú wọn kàtà òfin, wọ́n gbọ́dọ̀ jẹ iyán wọn níṣu. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá ti orílẹ̀-èdè Nàìjíríà ṣe ti sọ di mímọ̀ wípé ẹ wo, a ò sùn o, ìbẹ̀rẹ̀ ò sí, ìdúró ò sí fẹ́ni tó gbọ́dọ̀ mì ní ọ̀rọ̀ wa lásìkò yìí. Ẹ má gbàgbé wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti pa á láṣẹ wípé ẹ̀yin ọlọ́pàá ẹ ṣiṣẹ́ yín bí iṣẹ́, àwọn tó ṣiṣẹ́ láabi yìí ẹ rí wípé a mú wọn, a fi ọwọ́ òfin mú wọn, a sì fi wọ́n jófin ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, Káyọ̀dé Ẹgbẹ́tókun ló ti wá sọ di mímọ̀ báyìí wípé ẹ wo, àti rí wọn mú àwọn afurasí tá a rí wípé wọ́n lọ́wọ́ sí irúfẹ́ ìṣẹ̀lẹ̀ tó wáyé ní ìpínlẹ̀ Benue, ìpínlẹ̀ Plateau, ọwọ́ ti bà wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan. Kí ló kù báyìí? A máa jẹ́ kí ẹ̀yin aráalé kí ẹ gbọ́. Káyọ̀dé Ẹgbẹ́tókun òun ló sọ ibi tọ́rọ̀ dé lórí àwọn èèyàn tí wọ́n rí mú níbi ìṣẹ̀lẹ̀ ìkọlù tó wáyé. Ẹ jẹ́ kí n fi yín lẹ̀ kẹ́ lọ kà á nínú ìwé ìròyìn Punch, kódà ìwé ìròyìn Vanguard wọ́n gbé ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Kódà ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ìpínlẹ̀ Èkó níbi tí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ti ń ṣe bẹ́ẹ̀, tí wọ́n ti ń fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú ìjọba ìpínlẹ̀ Èkó ní pé ẹ wò ó, ẹ jẹ́ ká fi kùn lukùn lórí àwọn nǹkan èyí tí yóò mú kí àyíká tó dára wà ní ìkàlẹ̀ fún àwọn èèyàn tí wọ́n fẹ́ bá wa dòwò pọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, fún àwọn èèyàn tí wọ́n fẹ́ jẹ́ kí a jẹ àǹfààní láti ara wọn fún ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà. Lọ́jọ́ Ìṣẹ́gun ni àtẹ̀jáde náà jáde níbi tí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà àti ìjọba ìpínlẹ̀ Èkó ni wọ́n ti sọ dímọ̀ pé àwọn ti ṣetán o láti gba ìtọ́ ara wọn dámì nípa ti àwọn nǹkan kan èyí tí àwọn yóò máa ṣe àgbékalẹ̀ rẹ̀ ní ìpínlẹ̀ Èkó fún ìdàgbàsókè ti orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tó sọ̀rọ̀ níbi ayẹyẹ náà gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé ní gbọ̀ngàn kan ní Agídìngbì ní ìlú Ìkẹjà, òun náà ní alábòjútó fún ọ̀rọ̀ okòwò àti ìbánidòwòpọ̀ Fọláṣadé Bàdà Ambrose, òun ni ó ṣe àpèjúwe ìpínlẹ̀ Èkó gẹ́gẹ́ bí ìpínlẹ̀ kan tí wọ́n ní òye dáadáa nípa ti àtúnṣe àwọn agbègbè àti àwọn nǹkan tí ó dá lórí ohun mèremère tí wọ́n lè fi mú ìdàgbàsókè bá orílẹ̀-èdè Nàìjíríà. Ó wà ní iṣẹ́ rí gbogbo àwọn Ṣe yìí, a fẹ́ jẹ́ kí ìlàkalẹ̀ tó nítumọ̀ kó bá dé láti rí wípé àwa náà ti gbáradì fún àwọn nǹkan wọ̀nyí ní orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀wà ní eléyìí ló jẹ́ kí àwọn kàn sí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ̀ka tí ń rí sí ọ̀rọ̀ owó níná, láti lè rí wípé gbogbo àwọn nǹkan táwọn là kalẹ̀ yìí ó ṣiṣẹ́ fún ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní ẹsẹ̀ kòkó àwọn fẹ́ jẹ́ kí àwọn ètò okòwò tó ń wáyé lápá yẹn kó jẹ́ ìrọ̀rùn fún àwọn èèyàn tí wọ́n ń ṣe àwọn nǹkan wọ̀nyí. Gẹ́gẹ́ bí arábìnrin yìí ṣe ti sọ di mímọ̀ wípé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n sì ti fi dá wa lójú pé àwọn náà á ṣe gbogbo ohun tí àwọn lè ṣe láti rí wípé gbogbo nǹkan tí wọ́n gbé kalẹ̀ yìí ó ní ìtumọ̀ sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Inú ìwé ìròyìn Punch ni mo ti rí láàárọ̀ òní. Ẹ̀yin náà fẹ́ kà á, ẹ lọ síbẹ̀ kẹ́ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó dá o, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Eléyìí ni ó mà ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ dídá ẹran jẹ níta gbangba. Kí n tó fún yín, ẹ jẹ́ kí n lọ sí òkè náà kí ló ń kuná mọ́ ohun tí mò ń tà. Tí n bá wá dé, ká wá tẹnubọ ìròyìn. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ má gbàgbé pé ìpolówó ọjà làgúnmu owó. Ẹ ti rí bí ètò yìí ṣe ti rí lásìkò yìí. Àwọn tó ti bá wa dòwò pọ̀ lọ́lẹ́rìn pé ọ̀gá nìkan láwùjọ òkúta. Ẹ̀yin náà ẹ lè láǹfààní láti darapọ̀ mọ́ wa tá a bá sọ̀rọ̀ nípa ti ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lójú amóhùnmáwòrán yìí ni kẹ́yìn gbà láti kàn sí wa nípa ti ohun tí ń ṣe ìpolówó ọjà. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú torí ìjọba àsìkò. Ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín pé níbi tọ́rọ̀ dé dúró yìí, àwọn èèyàn kan láti ìpínlẹ̀ kan ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti tako ìgbésẹ̀ ìjọba orílẹ̀-èdè Nàìjíríà àti ìjọba ìpínlẹ̀ wípé láíláí o, àwọn ò ní gbà á láti fi òfin lélẹ̀ wípé kí a fi àyè gba dídá ẹran jẹ ní ìta gbangba. Àwọn ará ìlú ìpínlẹ̀ Ebonyi ni wọ́n ti tako ìgbésẹ̀ tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà gbé o, wípé kí wọ́n fi àyè gba dídá ẹran jẹ ní ìta gbangba ní ìpínlẹ̀ náà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ èyí tí wọ́n fi léde, àwọn ará bí yìí ni wọ́n ti wá pa ojúro sí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ wo ohun tí ó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ṣèbí dídá ẹran jẹ níta gbangba òun ló fà á níbi tí ó ti di wípé àwọn ará ìlú wọn ò lè lọ sóko, wọn ò lè dé ibi tó yẹ kí wọ́n dé mọ́ nípa ti ìbẹ̀rù àwọn Fúlàní yìí. Ẹ̀tún wá ní ká fi àyè gba dídá ẹran jẹ ní ìta gbangba, kò lè wọ́kọ̀, àwọn ò ní faramọ́. Àwọn ará ìlú yìí wọ́n fi èròǹgbà wọn hàn ní ìlú Abakaliki tí ń ṣe olúùlú ìpínlẹ̀ Ebonyi ní àárín ọ̀sẹ̀ yìí, nígbà tí ẹni tí ń ṣe alábòjútó fún ọ̀rọ̀ ìròyìn àti àwọn tí ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìfitónilétí, Olóyè Abia Oyeka, òun ni ó ń sọ dímọ̀ pé ṣe rí ìlànà tí ìjọba àpapọ̀ ń gbé wáyé, wọ́n mọ̀ kan tí wọ́n ń ṣe, wọ́n kò fẹ́ fi yanjú àwọn ọ̀rọ̀ kan pẹ̀lú àwọn Fúlàní ni, kì í ṣe wípé wọ́n fẹ́ fi ṣe ìpalára fún ẹ̀yin ará ìlú. Àwọn aráàlú ò jẹ́ kó sọ ọ́ délẹ̀ kí wọ́n tó dá lóhùn pé ẹ wo, àwọn ò ní gbà á, open grazing kẹ́ máa dẹran.
Jẹ ní ìta gbangba kò lè wọ́ọ̀kì lápò ọ̀dọ̀ tiwa. Ṣe mọ àwọn àgbẹ̀ tí wọ́n ti pa ní àpọ̀ àwọn èèyàn Fúlàní yìí ni wọ́n ti dá ẹ̀mí àwọn èèyàn wa légbodò. Ẹ̀ wá ní ká tó wá fi àyè gba dídẹran jẹ níta gbangba, kò lè wọ́ọ̀kọ́. Gbogbo ẹ̀yin tẹ́ bá wà lẹ́yìn kínní yìí ni pé kí wọ́n gbé wá sí ìpínlẹ̀ tiwa, a ò ní fi àyè gba eléyìí o. Ẹnìkan tó jẹ́ ajìjàgbara fún ẹ̀tọ́ àwọn ọmọ ènìyàn, òun náà bá wọn pẹ̀lú láti sọ di mímọ̀ wípé irọ́ o, ẹ má fi eléyìí fi ṣe ìpalára fún àwọn èèyàn wa. Làásìgbò àgbẹ̀ àti àwọn darandaran ó sì wà nílẹ̀ àti ìyanjú ọ̀rọ̀ yẹn tán, ẹ tó wá fẹ́ ní kí wọ́n máa fi àyè gbà wọ́n láti máa da ẹran jẹ ní ìta gbangba. Ẹ wò ó, kò sọ̀rọ̀ nínú èyí tẹ́ ń sọ yìí, kò yẹ kí ó jẹ́ ẹ̀yin ìjọba àpapọ̀ lẹ́ẹ̀ máa sọ gbogbo eléyìí pẹ̀lú gbogbo nǹkan tí à ń fi ojú rí nípa ti ìṣòro ètò ààbò, ìṣòro àwọn Fúlàní èyí tí ó ń kọ wá lóminú ní gbogbo ìgbà. Ẹ tó wá sọ wípé ká fi àyè gba dídá ẹran jẹ ní ìta gbangba, kò lè wọ́kọ̀. Àwọn aráàlú yìí wọ́n pariwo sókè, wọ́n tako ìgbésẹ̀ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú. Eléyìí ló ní ṣe pẹ̀lú gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ o, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé. Kí ló ṣẹlẹ̀ gangan níbi tí ọ̀rọ̀ dédò yìí? Wọ́n ní àwọn èèyàn kan ni wọ́n ti ń bu ẹnu àtẹ́ lu ìṣèjọba gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé wípé òun fẹ́ ṣe àtúnṣe renovation sí ilé ìjọba pẹ̀lú owó tó tó 63 billion naira. Wọ́n ní kí ló dé, ṣé wọ́n fẹ́ ṣe ohun tí wọ́n ṣe síbẹ̀ tẹ́lẹ̀ lọ ni? Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, eléyìí ló ti fa ọ̀rọ̀ ariwo ní ìpínlẹ̀ Ọ̀yọ́ o. Bẹ́ẹ̀ náà ni àwọn ẹgbẹ́ òṣèlú alátakò APC ni wọ́n sápamọ́ sí abẹ́ ọ̀rọ̀ yìí láti máa sọ di mímọ̀ pé a gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, onínàkúnà ni ọ́, mo fẹ́ ná adúrú owó yìí sí orí nǹkan tó ní ṣe pẹ̀lú àtúnṣe ilé ìjọba. Ẹ má gbàgbé, gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ni ó kéde ìgbésẹ̀ yìí lásìkò tó fi ara hàn níbi ayẹyẹ kan ní ìlú Ìbàdàn wípé òun yóò máa ṣe àtúnṣe sí ilé ìjọba ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé òun ni ó wá sọ di mímọ̀ pé ẹ wò ó, gbogbo àwọn nǹkan tóun fẹ́ ṣe yìí ń fún àǹfààní ilé ìjọba tó wà ní ìlú Ọ̀yọ́ ní láti lè rí pé ó jẹ́ ibi tí ó nítumọ̀ sí àwọn èèyàn tí wọ́n bá wá síbẹ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yìí bó ṣe gba òdì lára àwọn ará ìlú àti àwọn èèyàn kan tí wọ́n wá láti inú ẹgbẹ́ òṣèlú olùtakò ni wọ́n ti ń sọ di mímọ̀ pé irọ́ o, kò lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ní pé owó yẹn ti pọ̀ jù, kí ló dé? Àkànṣe iṣẹ́ kan ó ní ó fẹ́ sọ ló fẹ́ ṣe yìí, ó sì fẹ́ ná adúrú owó yìí lé lórí. Ó ti tán níbẹ̀ ni, ó ti tán, iṣẹ́ ti tán tí a lè ṣe ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni tẹ̀fẹ́ fi ná eléyìí lé àtúnṣe ilé ìjọba. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ dímọ̀ ní àná òde yìí wípé àwọn ará ìlú ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní fi èròǹgbà wọn hàn. Bẹ́ẹ̀ náà ni àwọn èèyàn kan ń dá wọn lóhùn fún àǹfààní gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé wípé owó náà kò pọ̀ jù, ṣe mọ́ àtìgbà tí wọ́n ti pátì ní tí wọ́n ò tún ṣe, àwa náà dẹ̀ fẹ́ gbìyànjú láti tún ṣe. Gẹ́gẹ́ bí àwọn ará ìlú ṣe ti ń sọ ní àǹfààní gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé. Bẹ́ẹ̀ náà ni kò ṣe bẹ́ẹ̀, kò dùn mọ́ àwọn èèyàn kan nínú. Àwọn èèyàn kan ò fi taratara gbà wípé láíláí ẹ̀ lè ná adúrú owó yìí sódi àtúnṣe ilé ìjọba ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ fẹ́ kà ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post kẹlọ́ka lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ó yá o, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ wá gbọ́ eléyìí o. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti sọ o, wọ́n ti ní ká máa gbé pọ̀ pẹ̀lú àwọn Fúlàní, ká fi ìmọ̀ ṣọ̀kan pẹ̀lú àwọn Fúlàní ní ilẹ̀ Yorùbá. Ẹ wò, ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti sọ dímọ̀ pé àwọn ẹ̀yà bíi Tiv, Idoma, Haúsá, Yorùbá, Ìgbò, àwọn Fúlàní, a gbọ́dọ̀ ṣe kíni, a gbọ́dọ̀ wà ní ìṣọ̀kan, a gbọ́dọ̀ rí wípé a kọ́ orílẹ̀-èdè yìí níbi tí ó ní ìtumọ̀. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ní ó sọ ọ̀rọ̀ eléyìí ní ìlú Makurdi níbi tó ti lọ ṣe àbẹ̀wò sí àwọn ènìyàn tí wọ́n fi ara kó níbi ìṣẹ̀lẹ̀ ìkọlù tó wáyé ní ìpínlẹ̀ Benue. Ọ̀rọ̀ náà ló tún wá padà jáde nígbà tí èèyàn kan tún fàyọ lásìkò yìí wípé ọ̀rọ̀ yìí ó mà mú ìfurasí dání. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ di mímọ̀ pé a gbọ́dọ̀ ṣí ilẹ̀kùn wa.
Sílẹ̀ fún ara wa. A gbọ́dọ̀ ti ilẹ̀kùn fún àwọn agbésùmọ̀mí àti ìwà ìdàlúrú láàárín ara wa. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wá sọ pé èyíkéyìí ẹ̀yà tí ìwọ bá ti wá, ìyẹn bíi Tiv, ìyẹn Idoma, Haúsá, Yorùbá, Ìgbò àti Fúlàní, wọ́n ní gbogbo wa pátápátá a gbọ́dọ̀ ṣera wa lóṣùṣù ọwọ̀ kan, ká sì jọ máa bá ara wa gbé. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wá sọ dímọ̀ wípé kì í ṣe nípa ká máa sọ̀rọ̀ nípa àwọn ìṣòro wọ̀nyí nìkan, a gbọ́dọ̀ fi òpin sí ríra wa bíi ọ̀tá ní orílẹ̀-èdè Nàìjíríà. A gbọ́dọ̀ ṣe ohun tó yẹ kí tó tọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló sọ gbogbo eléyìí pé gbogbo ẹ̀yin ẹ̀yà tó fi mọ́ Fúlàní, Yorùbá, ẹ máa bára yín gbé o lórílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀rọ̀ ló tún kàn án ni mo tún ní kí n mú wá sí etí ìgbọ̀nyín ní àárọ̀ òní. Bó bá ṣe bá yín lára mu, ẹ lọ kà á nínú ìwé ìròyìn Daily Post, kẹ́ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́ níbẹ̀. Ó dà, ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ àwọn ènìyàn tí wọ́n jẹ́ òjíṣẹ́ Ọlọ́run ni wọ́n ti ń fi ẹ̀mí tọ́ ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà o, tí wọ́n sì jáde wípé a ẹ wò ó, ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà ó ti fi ẹ̀gbẹ́ wọn gànà, kò sí wípé à ń pọ́n ẹnu lé nǹkan tó yẹ ká pọ́nu lé, ó ti ń ṣe bẹ́ẹ̀, ó ti ń ṣẹlẹ̀ lásìkò yìí. Ẹnìkan tó jẹ́ àgbà òjíṣẹ́ Ọlọ́run ti ilé ìjọsìn kan tó ṣe gbòógì ní orílẹ̀-èdè Nàìjíríà, Bíṣọ̀bù Sunday Ndukwe Onuoha, òun ni ó ti ṣe bẹ́ẹ̀ ni ó ti gba ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lámọ̀ràn wípé ẹ wò ó, ẹ jẹ́ ká lọ pè fún ìrànlọ́wọ́ láti orílẹ̀-èdè mìíràn tá a bá nílò rẹ̀ fún ìṣòro ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n nítorí ibi tí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà dé dúró lásìkò yìí, ìkọlù àwọn agbésùmọ̀mí, ìkọlù àwọn ajínigbé, oríṣiríṣi àwọn nǹkan tó ń wáyé ní àwọn ìpínlẹ̀ bíi Benue, Plateau, Edo, Kaduna, Borno, ó jẹ́ ohun tí ń kọ àwọn lóminú púpọ̀ púpọ̀. Àwọn ò sì ní lajúlẹ̀ kí àwọn ẹ̀mí máa ṣòfò báyìí ní orílẹ̀-èdè Nàìjíríà. Ló jẹ́ kí àwọn fi ẹnu bọ ọ̀rọ̀ wípé tí ẹ bá rí wípé ó fẹ́ kọjá agbára yín, ẹ pè fún ìrànlọ́wọ́ láti ìta o, tó bá jẹ́ ohun tó máa tán gbogbo ìṣòro tó wà nílẹ̀ rèé. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú àtẹ̀jáde èyí tí wọ́n fi léde láàárín ọ̀sẹ̀ yìí wípé tó bá jẹ́ ọ̀nà àbáyọ sí gbogbo ìṣòro wa rèé lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ má jẹ́ ká fi ọwọ́ tó ń dùn wá, ẹ má jẹ́ ká fi sí abẹ́ aṣọ. Gẹ́gẹ́ bí Bishop Onuoha ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ló jẹ́ ohun tí àwa náà rí gẹ́gẹ́ bí ohun tí ń kọ wá lóminú, wípé ọ̀pọ̀ ẹ̀mí ló ti ṣòfò lórílẹ̀‐èdè Nàìjíríà nípa ti ìkọlù èyí tí ń wáyé sí àwọn èèyàn kan. Wọ́n gba ààrẹ Bọ́lá Ahmed Tinubu lámọ̀ràn wípé lójú ẹsẹ̀ pẹ̀lú ìgbésẹ̀ pàjáwìrì ní kó gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n yìí láti rí pé òun rí gbogbo àwọn nǹkan wọ̀nyí ṣe ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe gbà lámọ̀ràn. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn ti Daily Post kẹ́ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó dáa, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ Bello Turji níbi tí ọ̀rọ̀ ti kan ẹni tí ń ṣe olórí àwọn agbésùmọ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n tuntun sọ di mímọ̀ wípé ó kéré tán ènìyàn 100, 100 people ni wọ́n tún ṣekú pa o ní ọjọ́ Ajé níbi tí wọ́n ti jọ wọ̀yá àjà pẹ̀lú àwọn ọmọ ológun ní ìpínlẹ̀ Zamfara ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní ẹni tí ń ṣe ògbóǹtarìgì agbésùmọ̀mí Bello Turji àti àwọn ọmọ ẹgbẹ́ rẹ̀ ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n wọ̀yá àjà pẹ̀lú iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà ní agbègbè kan tí wọ́n pè ní Shinkafi, ìjọba ìbílẹ̀ Shinkafi ní ìpínlẹ̀ Borno ni wọ́n ti jọ wọ̀yá àjà yìí o. Wọ́n ní gẹ́gẹ́ bí ìṣẹ̀lẹ̀ náà ti ṣe wáyé ní àwọn agbésùmọ̀mí yìí ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní yìnbọn sí àwọn ọmọ ológun tí wọ́n bẹ̀rẹ̀ sí ní wọ̀yá àjà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ wípé wọ́n ṣe ikú pa àwọn agbésùmọ̀mí bíi 100. Àwọn aráàlú náà tí wọ́n wà níbi ìṣẹ̀lẹ̀ náà ni wọ́n fi ara pa. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ wípé àwọn rí agbésùmọ̀mí kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Basari Meniyo, ó ní òun fúnra lára rẹ̀ ni ó jáde wá láti ibi ìpàgọ́ Bello Turji láti sọ di mímọ̀ wípé ẹ wo, òun ti jọ̀wọ́ ara òun sílẹ̀ nípa ti iṣẹ́ ìgbésùmọ̀mí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú àtẹ̀jáde tí wọ́n fi léde, wọ́n ní ẹnì yìí gan ló tún ṣe okùnfà bí wọ́n tún Ṣe bu omi rin ìjà náà láàrin ti àwọn agbésùmọ̀mí àti àwọn ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní wọ́n máa ṣekú pa àwọn èèyàn Bello Turji, wọ́n pọ̀ níye dáadáa, àwọn bíi 100, àwọn 100 lára àwọn ọmọ ẹgbẹ́ Bello Turji, olórí agbésùmọ̀mí, ni wọ́n ṣekú pa níbi ìjà náà. Ẹ wò ó, ẹ lọ kà nínú ìwé ìròyìn Punch kẹ́ lọ ṣe ẹ̀rí ẹ̀ ní àárọ̀ òní. Ẹlẹ́nkúrò ń bẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe olórí ẹgbẹ́ IPOB, ìyẹn Mazi, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Nnamdi Kanu. Ẹgbẹ́ kan tí wọ́n pera wọn ní American Veteran of Igbo Descent ni wọ́n ti gba igi ìkìlọ̀ fún ìjọba orílẹ̀-èdè Nàìjíríà bí wọ́n ṣe ń tẹ̀síwájú láti máa ṣe bẹ́ẹ̀ dá Nnamdi Kanu dúró sí ojú kan. Wọ́n ṣe àpèjúwe irúfẹ́ ìgbésẹ̀ yìí gẹ́gẹ́ bí ohun tó dàbí wípé wọ́n fẹ́ máa pa àwọn ènìyàn lẹ́nu mọ́ nípa ti ọ̀rọ̀ àwọn Fúlàní ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ dímọ̀ pé eléyìí ni ó dàbí nǹkan tí wọ́n fẹ́ jẹ́ kí àwọn èèyàn máa fi èròǹgbà wọn hàn mọ́ lórí wípé àwọn Fúlàní wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n ṣe ìpalára fún wọn ní ìlú wọn. Gẹ́gẹ́ bí ẹgbẹ́ náà ti ṣe sọ di mímọ̀ pé ọ̀pọ̀ ìgbà ni wọ́n ti gbé ẹni tí ń ṣe Nnamdi Kanu yìí ni wọ́n ti gbé lọ sí ilé ẹjọ́ wípé kí wọ́n bá fa ọ̀rọ̀ náà débi tó lápẹ̀rẹ̀. Níbẹ̀ náà ni wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti ń dájókòó sí ojú kan. Nínú àtẹ̀jáde tí àwọn ẹgbẹ́ yìí wá fi léde ni wọ́n ti rọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti àwọn èèyàn tí ọ̀rọ̀ kàn lórílẹ̀‐èdè Nàìjíríà wípé àsìkò ti tó kẹyànda arákùnrin yìí láti máa bá tirẹ̀ lọ, àti wípé ó ń jà fún àwọn èèyàn rẹ̀ ní ìpínlẹ̀ tó ti ṣẹ̀wá náà ni, kì í ṣe wípé òun náà ń lọ́wọ́ sí àwọn ìwà oríṣiríṣi ẹ̀sùn tẹ́ fi kàn án. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń gbé lọ sí ilé ẹjọ́ níbi tí ọ̀rọ̀ dédò yìí, wọ́n ti sọ di mímọ̀ ń pé ìjọba, ẹ lọ gbájúmọ́ àwọn Fúlàní tí wọ́n pa wá lórílẹ̀‐èdè Nàìjíríà, kẹ́yànda Nnamdi Kanu kó máa bá tirẹ̀ lọ ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, ìyẹn wà nínú ìwé ìròyìn Vanguard. Tẹ́ bá fẹ́ kà á, ẹ lọ kà níbẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ ń sọ di mímọ̀ fún yín níbi tí ọ̀rọ̀ dé dúró yìí wípé iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Enugu ni wọ́n ti rí ọwọ́ tó àwọn ará ọ̀run. Àwọn eégún mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ti sọ sí ọgbà àtúnwàṣe o, látàrí pé wọ́n ṣe ohun tí kò tọ̀nà sí àwọn ará ìlú. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, SP Daniel Ndukwe, òun ni ó fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ nínú àtẹ̀jáde tó fi léde ní ìlú Ìṣẹ́gun ní àná òde yìí wípé ọwọ́ tó àwọn eégún yìí ní nǹkan bíi aago 3:30 àná òde yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé àwọn rí ọwọ́ tó wọn látàrí bí wọ́n ṣe ń ṣe àwọn ará ìlú ní ìṣekúṣe tí wọ́n sì múra bíi eégún nínú fọ́nrán kan èyí tó ń jà rìnrìn káàkiri ní àsìkò yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ àtẹ̀jáde tí wọ́n fi léde wípé ẹ wò ó, gbogbo àwọn nǹkan wọ̀nyí ló jẹ́ èyí tí àwa náà fi ń ṣe iṣẹ́ wa gẹ́gẹ́ bí iṣẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, wípé a ò ní fi àyè gbà kí àwọn èèyàn kan tí wọ́n múra bí eégún láti máa ṣe ohun ìpalára fún àwọn ará ìlú. Wọ́n ní àwọn ò bá rí ọwọ́ mú gbogbo wọn, ṣùgbọ́n lójú ẹsẹ̀ ni àwọn eégún kan ti sá lọ nígbà tí wọ́n mọ̀ wípé ìwà tí àwọn wù yìí ìwà tí kò dára ni. Ṣùgbọ́n àwọn rí ọwọ́ tó àwọn eégún mẹ́ta láàrin àwọn eléégún yìí tí wọ́n fi tí wọ́n da omi àlàáfíà ìlú rú. Gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní ìpínlẹ̀ tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀, wọ́n ní ẹni tí ń ṣe alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Mama Giwa, ni ó ti pa láṣẹ wípé ọ̀rọ̀ náà ẹ má jẹ́ kó dúró síbẹ̀ o, ẹ tẹ̀síwájú kẹ́ gbé lọ sí ibi tó yẹ kẹ́ gbé lọ sí fún iṣẹ́ ìwádìí síwájú àti sí iwájú. Níbí la ó rí mọ́ fún ti àárọ̀ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Oníyan ṣeun lọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá jẹ́ àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wa ò ní bàjẹ́ títí di ọ̀la tá a tó fi láǹfààní láti mú àkọ́tún ètò yìí wá sí etí ìgbọ̀n yín. Ọdún ní mí kì í ṣe àìmọ̀fólókò àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.